Mo kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ọ̀dẹ̀ ò dùn bí. Ifá ní àgbàrá ńlá ní yabì sí poroko dífá fún bàtí ṣe òjíṣẹ́ Olódùmarè. Gbogbo àlà ọ̀rọ̀ gbogbo sọ̀pẹ̀ ẹ̀jẹ̀ á máa ríbà tó sohun gbogbo. Ìbà bàbá, ìbà yèyé, bẹ́ẹ̀ ìbà olówó, ìbà ojúbọ̀nà, ìbà kọ́dà, ìbà ṣẹ̀dá. Ẹni tó Olódùmarè ọba tó ní ilé ayé kó ilé ayé lé lọ́wọ́, ìbà lónìí. Ìbà kìíní tó dorí kodò tí ò sojì, ìbà yàmàpó tó dorí kodò tí ò sẹ̀jẹ̀. Gbogbo apáta ọ̀rẹ́ àánú Elédùmarè gbà, ojú kò ní tì wá. Ìlọsíwájú rí máa dé bá wa. Ọlọ́kùnrin olóbìnrin tó ń gbọ́ mi ní dédé àkókò yìí, a ò ní fọjọ́ òní, a ò ní fi dágbére fún ayé pó dìgbà ó ṣe. Gbogbo ń tá a bá ń tẹ̀ yóò dùn, gbogbo ń tá a bá ń lò yóò yanu. Láṣẹ lọ́wọ́ Elédùmarè ọba tó ní wá. Mo kí wa pa kó ìsinmi òpin ọ̀sẹ̀, púpọ̀ rẹ̀ la ó ṣe lókè eèpẹ̀ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Mo kí wa o. Gẹ́gẹ́ bí ohun tí a ní láti sọ ní dédé àkókò yìí, Ifá lẹ́ni tó mọ̀ yìí ò mọ̀ yìí dífá fún Ọ̀rúnmìlà yóò kọ́fá lọ́wọ́ amúsùn ọmọ rẹ̀. Èròǹgbà oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà, Yorùbá máa pa òwe pé mo rílé mo róde, wọ́n ní kò ní jẹun àwùjọ tì. Lórí àwọn one of two things, àwọn ìpele ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ẹyẹ ń pè. Oh my God. Ẹ má bínú, mo wà lórí program báyìí. 2 minutes plus. Bí bá ti ṣe ń wọlé, bá mi pín ètò yìí. Láṣẹ lọ́wọ́ Elédùmarè, burúkú ò ní kàn wá. Tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀sìn, tá à ń sọ̀rọ̀ nípa àwọn lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, a mọ̀ wípé àwọn kan ń bẹ tán jẹ́ Christian, àwọn kan ń bẹ tán jẹ́ Muslim, àwọn kan sì wà tèmi wà lára wọn tó jẹ́ oníṣẹ̀ṣe, tí wọ́n jẹ́ ẹlẹ́sìn kan àbáláyé. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn ó jẹ́ ohun tó kẹnu tó pọ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá lọ́wọ́, ẹ bá mi pín ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ tún padà wò wá, mo kí yín. Ó jẹ́ ohun tó kẹnu tó pọ̀. Ó jẹ́ nǹkan tí òye ẹnìkan ò lè dá gbé tán, tí ò lè dá solve. Ṣé wá rí, pàápàá kí n sọ kí nǹkan pẹ́ lórí ọ̀rọ̀ fàmí-ń-fà ọ́ tó ń wáyé láàrin oníṣẹ̀ṣe, láàrin ẹlẹ́sìn kan àbáláyé sọ́dọ̀ àwọn mùsùlùmí. Bí kálukú ṣe rorí ló ṣe ń sọ̀rọ̀. Bọ́rọ̀ náà ṣe ń ta oníkálukú lára ló ṣe ń bínú. Ṣùgbọ́n bí mo bá rí ẹni bí ẹni, èèyàn bí èèyàn, lọ́pọ̀ ìgbà inú mi á máa dùn. Wọ́n ní wípé aṣọ ti ọ̀rọ̀ ní jẹ́ ọmọ mi gbẹ́ ẹ̀nà. Analysis tí mo fẹ́ ṣe, ó lè bí àwọn kan nínú nínú oníṣẹ̀ṣe láàárọ̀ yìí, especially bóyá àwọn tí ò kọ́fá tó lè wà lẹ́niwìẹ̀ lágbàáyé. Ìṣẹ̀ṣe, a bá àwọn kan ńbẹ̀ ni. Ìṣẹ̀ṣe, a bá àwọn kan tí wọ́n ti ń ṣe é. Nígbà wọn bí bàbá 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 ẹlòmíì cross ni. I understand, bóyá is a Muslim or Christian tó wá cross. Àwọn kan bẹ́ẹ̀ tán jẹ́ indigene, àtọlẹ̀dọ́lẹ̀ ní tàdán.
Téèyàn bá wá wà nínú ìṣẹ̀ṣe, tó ṣe ìṣẹ̀ṣe yẹn to the core, tó jẹ́ wípé ó gbọ́ àgbọ́yé, àwọn kankan bẹ tí ó yé, àwọn kankan bẹ tí ó sì mọ̀ wípé báyìí ló ṣe lọ. In tí ó ń ṣẹlẹ̀ láàrin mùsùlùmí ti oníṣẹ̀ṣe, ẹ bá mi pín ọ̀rọ̀ ẹ̀yẹ jọ ọmọtọ̀sọ̀ mú kí yín. Nowadays ní Nàìjíríà, mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀sìn tó popular jù tá a mọ̀. Ẹlòmíì lè mọ̀ ṣe nǹkan míì o láyé tiẹ̀ o, but pé tá a mọ̀, ìṣẹ̀ṣe ló wá lòjù láàrin wọn ní Nàìjíríà. Muslim, Christian, wọ́n wà head, wọ́n wà on top. Tradition wa ló lò jù. Ẹ̀yin tẹ́ ẹ jó níṣẹ̀ṣe, àwa tá a jó níṣẹ̀ṣe, ẹni tí ó bá bínú, mi ò pé kẹ́ ẹ má bínú o, because Ifá ní bó lótìtọ́ bá wí wọn lọ́rọ̀, wọn kì í fẹ́ àfi bó fò àfi bó ya, ó dìgbà bọ̀ kan tó gbẹnu lóòótọ́ dáfún sìgó tí sọmọ olú. Nàìjíríà tá a wà yìí gangan, mi ti sọ àwọn ìlú míì, lórílẹ̀‐èdè tá a wà tá a ti ń sọ̀rọ̀ yìí, ìṣẹ̀ṣe tradition wa ló lò jù, tó jẹ́ wípé ìjọba mọ̀ pọ́n wà, but ìjọba ò fún wọn ní audience, kò fún wọn ní recognition, kò fún wọn, kò wọn àfi gbogbo wọn àfi ló bẹ̀, because tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilé ẹjọ́ sìn, tẹ́ bá dé court, tẹ́ bá fún Bible, wọn fún ọ ní Quran. Nínú ẹ̀sìn kọ̀ọ̀kan, mẹ́ta ló dẹ̀ wà, a sọ pé mẹ́ta ló wà, méjì yẹn náà dẹ̀ ń lò ní court of law. Ok, nínú àwọn ìgbésẹ̀ tí wọ́n ń bẹ ńlẹ̀ yìí ní Nàìjíríà tá a wà yìí, ẹ oníṣẹ̀ṣe ni wá, kìnní kan ni wá, lẹ́dúkéṣọ̀n àwa la lójú, ní power àwa la lójú. Mi sọ̀rọ̀ spiritual, ẹ gbé spiritual sẹ́gbẹ̀ẹ́ kan. Níwọ̀n ìgbà tí ojú ti là yìí, tójú ti là, tó jẹ́ yí pé wọ́n ti ń lo ayé ọjọ́ wọn àná tí èsì pé wọ́n ń kàwé ọ̀tọ̀, láyé òde òní tí education ti wà, a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀sìn, a ní wọ́n ń ra ìdí wa, a mọ̀ pé wọ́n ń ṣì tiwa lóòótọ́, but ǹjẹ́ a tó jàjà? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ oníṣẹ̀ṣe, ọ̀pọ̀lọpọ̀ ọmọ oníṣẹ̀ṣe, Fáṣọlá, mo kì í, ẹ bá mi pín ètò yìí, mo forí balẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ oníṣẹ̀ṣe bí yun tó bá jẹ́, tí ò bá lọ school Muslim, a sì lọ léèwé, a sì lọ sí school Christian, wọ́n á kọ́ wọn ní Bible study. Nígbà míì wọ́n sì lè kọ́ wọn ní RK. Ẹ́ àwọn nǹkan yẹn ilé mi kàn fẹ́ treat, torí pé tá a bá sọ̀rọ̀ nípa ìjà ẹ̀sìn, àjíjẹ àti ìjìjẹ ẹ̀sìn, yes, àti ìjìjẹ ẹ̀sìn. Ọ̀rọ̀ yìí mo fẹ́ kó reach lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ lówó, tẹ́ ẹ ríta, tẹ́ ẹ wà ń pò nínú oníṣẹ̀ṣe, tẹ́ ẹ ti wà ní line nínú oníṣẹ̀ṣe, tẹ́ ẹ ti wà ń tọ́ tára ni wáyé ti gbé yín ga. Ọ̀rọ̀ talẹ̀ lọ́run ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n Nàìjíríà táwa yìí, ṣe rí majority of people ń bẹ nílùú òyìnbó. Àwọn tí wọ́n bẹ nílùú òyìnbó, àwọn sì gbé ẹ̀sìn wa lọ́wọ́. Wọ́n ti déta, wọ́n rí n tí ń ṣẹlẹ̀ nínú tradition ní Nàìjíríà, wọ́n rí n tá a ní ní Nàìjíríà pé eléyìí dáa, wọ́n wá ń parun ṣe wọn sí i. Ṣùgbọ́n mi sọ kinní kan fún wa o, ẹ̀yin àgbààgbà kọ̀ọ̀kan tẹ́ ẹ dẹ̀ wà ní limelight, tẹ́ ẹ wà níta, ẹ mọ problem tí ṣẹ̀ṣẹ̀ ní, ẹ dẹ̀ try láti solve ẹ̀, ẹ try láti solve ẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀, education. Àkọ́kọ́ ń bẹ̀, education. Ẹ gbàgbé pé ẹ o spiritual, ẹ fi spiritual lẹ̀ for now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ physical, ohun tá a fojú wa rí.
Education. Nígbà tí wọ́n mú Ta lọ́lọ́run síbi tán mú sí, àwọn mùsùlùmí gbogbo wọn pátápátá, lọ́yà tí wọ́n ń lò is a Muslim. Lọ́yà tí wọ́n ń lò, they are all Muslim. Mùsùlùmí ní gbogbo wọn, mùsùlùmí ní gbogbo wọn. Tó bá ṣe, tó bá interview eléyìí, àmì Barrister Sakiru. Tó bá gbé eléyìí, àmì Barrister Ibrahim. Tó bá pè eléyìí, àmì lọ́yà Idris. Tó bá pè eléyìí, àmì lọ́yà kínní kan. Orúkọ tí gbogbo wọn ń dá nìyẹn. Ẹ jẹ́ ká la ojú, ká la etí wa. In tí wọ́n ń dá nìyẹn. Ẹ tún wá wò ó, judges tó máa, adájọ́ tó máa dájọ́ tó sì tì fún is a Muslim. Ẹ gbọ́ mi, mùsùlùmí ni. Afẹ̀sọ̀nù ẹni ìtàn mú kí yín sà. Bẹ́ẹ̀ ni, but kò tí ì yá. Mùsùlùmí ni. Mo fẹ́ ṣe, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ìtàn kẹ́ ẹ tó mọ̀ mi tẹ́ bá mi dá sí. Mùsùlùmí ni. Àwọn oníṣẹ̀ṣe, nínú ká lo Christian ní lọ́yà. Èmi, ẹ má jẹ́ ká tanra wa o. Ẹ̀yin tẹ́ bá béèbú, ẹ béèbú o. Bọ́lọ̀ ń ṣe dá ọpọlọ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. School tó kọ́kọ́ rinlẹ̀ láyé tí wọ́pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ pẹ́ kàwé tẹ́jọ́ mo oníṣẹ̀ṣe gẹ́gẹ́ lọ, Christian ni, Christian ni. Nílé ẹ̀kọ́ tó rinlẹ̀ pé à báyìí o, bẹ̀rẹ̀ látàlákọ̀ọ́bẹ̀rẹ̀, Christian lónìí. Ìta tó rí ní mùsùlùmí, níta bá tó rí pé ó tún ní school ní Muslim. Ilé ẹ̀kọ́ mélòó lẹ́yìn oníṣẹ̀ṣe ni? Mélòó tẹ́ẹ̀tì lè máa kọ́ ọmọ wípé ókè o, ìṣẹ̀ṣe o, kò sí bẹ́ẹ̀ sì dá ilé ẹ̀kọ́ sílẹ̀ tẹ́ àwọn tó bá wá bẹ́ẹ̀ ò ní mọ̀ nípa tradition. No, kò sí, because ìgbà tá a lọ school, option méjì wọ́n fún wa. Tá a bá ti ṣe Bible study, á dẹ̀ ṣe, á sì ti ṣe ti mùsùlùmí. Ìkànnì méjèèjì ni. Níbo náà ti ń kẹ́kọ̀ọ́ tiwa? Níbo náà ti ń kẹ́kọ̀ọ́ tiwa? Ẹ wá jẹ́ ká tún fi ibi báyìí wò ó. Lọ́lọ́pàá, èèyàn mélòó la ní mbẹ̀? Sójà, èèyàn mélòó la ní mbẹ̀? Tọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹlẹ́jọ́, lọ́ọ̀yà mélòó lẹ ní tó jó níṣẹ̀ṣe? Adájọ́ mélòó ló wà tó jó níṣẹ̀ṣe? Oh my God. Ọ̀pọ̀lọpọ̀ wọn àgbé ìdájọ́ lọ síbi pé ẹ ṣe bí ìbẹ́yìn lẹ́ ń bẹ lẹ́yìn wọn. Ẹ gbàgbé ẹ̀yìn ń bẹ lẹ́yìn wọn. Ṣáà fún yín lówó ni? Ṣé wọ́n fún yín lówó? Wọ́n wá sọ́dọ̀ yín, wọ́n wá patronize yín, wọ́n wá ra ń tẹ̀ ń tà, wọ́n dẹ̀ fún yín lówó. So ẹ lè expect wọn kẹ́ force wọn pé tẹ́ bá nídìí help wọn kan ṣe fún yín, tọmọ yẹn bá nídìí help wọn pé kán má ṣe fún ntẹ ní iná wọn fi padà gé yín jẹ. Ṣẹwárí purpose ọ̀rọ̀ mi ni pé ẹ̀yin tẹ́ ẹ lówó nínú ìṣẹ̀ṣe, tára ni wáyé ti fi yín hàn, tẹ́ ẹ ti rí nǹkan jẹ yàtọ̀ sẹ́ni tó sì ń struggle, ẹ tàn mọ́lẹ̀ ẹ̀sìn. Ọ̀nà tẹ́ ẹ fi lè tàn mọ́lẹ̀ ẹ̀sìn ni pé kọ́ àwọn ọmọ wa ní education. Bó ṣèlú bá dé kan ṣe. Ọ̀pọ̀lọpọ̀ expect pé mùsùlùmí kí n sọ̀rọ̀ lórí case tá a wà lórí ẹ̀ yìí. Gbogbo nǹkan kọ́ ni spiritual, gbogbo nǹkan kọ́ ni àṣàṣì ni wọ́n ti tá ẹ̀ rẹ̀. Yorùbá akànjẹ́ pé ìròrí wa, tá a bá ti rí ọmọ 20 years tó lówó, ìgbàgbọ́ wa ní pé ó tẹ́ǹdì ni. Ọmọ 15 years tó jẹ́ èèyàn, ìgbàgbọ́ wa ni pé ó ṣògùn owó ni. Ogun tó dé, ogun àfọwọ́fà tá a bá dálẹ̀, ìgbàgbọ́ wa ni pé ayé ń ṣe wá. Kí ló ta fi máa ń rorú báyẹn? A ní láti rorí báyẹn. Ìjà ẹ̀sìn, tọ́rọ̀ bá dọ̀rọ̀ ìjà ẹ̀sìn, tá a bá yọ spiritual pé ká lo law, àwọn oníṣẹ̀ṣe la lójú pé ká lọ́wọ́ òfin. Tọ́rọ̀ bá dọ̀rọ̀ spiritual, tọ́rọ̀ bá dọ̀rọ̀ pé wà nǹkan kan ṣẹlẹ̀, wàhálà kan ṣẹlẹ̀, ká yọ spiritual kúrò ńbẹ̀. Ṣe ní spiritual, ẹ jẹ́ ká yọ kúrò ńbẹ̀, ẹ gbèsè sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ mọ ẹ oògùn kan ní kinní kan ní no n tí wọ́n mọ̀ tó fi ń jọ̀gá, ẹlòmíì mọ̀ ju ọ lọ, ò ní ìdẹ̀ bí yẹn sẹ́gbẹ̀ẹ́.
But in nowadays tá a wà yìí, tó bá dọ̀rọ̀ òfin, ẹ backup mélòó ní bẹ fún oníṣẹ̀ṣe? A kàn máa pariwo pé à lágbájá ṣì tiwa, lágbájá ṣe gbá, lágbájá ṣàwo. Yorùbá ló wá ní bàbá ọmọ òtẹ ikú dà, kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. Tó bá béèrè ìdá tó pa bàbá ẹ̀, wọ́n fi máa pọ̀ òun náà. Ṣùgbọ́n o, bẹ́ẹ̀ ṣe ò bá ṣẹ́, bí sẹ́ni ò bá ṣẹ̀, ẹ̀dá ò ní rí tàn pa ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà ní, tẹ́ ti wà níta, tẹ́ ti ríta, tójú yín ti là sí a lot of things, tẹ́lẹ̀ ni wáyé ti fún yín ní ìgbéga nínú ẹ̀sìn, ẹ̀ẹ́dẹ̀ ronú sáwọn nǹkan kan. Ìwọ babaláwo tó ń wò mí, ọmọ tó bí, school wo ní lọ? Kíní kan academy, kíní kan His Grace, kíní kan nǹkan kan tí ń lọ nìyẹn, níta mọ̀ lọ́nu. Yes, tí wọ́n bá lọ Christian school, wọ́n lọ Muslim school. Ẹ̀ka ṣe rí níta ń pè ní public gan pé ẹ̀yin tìjọba ní tíṣà méjì ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, Christian and Muslim. Tó bá dijọ́ Friday, wọ́n á recognize wọn, wọ́n á ka Kùránì. Tó bá di àwọn nǹkan tó kù míì, bí wọ́n ṣe ń pray, bó ṣe ń ṣe gba, Muslim and Christian ló lead. Lẹ́yìn káwọn oníṣẹ̀ṣe kan jẹku, ká jẹja, ká gbẹran, ká gbẹyẹ, ó tán, ó tán. Ìjẹ̀sìn ó sì dé àárín kankan mọ́ pé kò sírú wa. Ẹlòmíì ó rorí sódì, ẹ bá ṣe pé ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tán build nígbà ọmọ lọ mi, ọmọ mi bá dé, orin tí wọ́n ń kọ ní school tó fi takò ṣẹ̀ṣe ńlọmọ rẹ̀ ọmọ kan lé, ìwọ ló ẹ̀ṣẹ̀ máa change ẹ̀. Ṣé báwọn náà nílé ìwé wọn in tí wọ́n ń kọ́ wọn lọ náà ó mọ̀ gbà ní ó mọ̀ gbọ́. Ṣé wá rí problem ta ní ẹ́ tọ́mọ́níà léèwé oníṣẹ̀ṣẹ̀ rẹ̀ kìíní kan rè, ọ̀pọ̀lọpọ̀ wa ó tún kú ká gba tira wa. Ọ̀pọ̀lọpọ̀ akúrí èèyàn ní pé ṣe bẹ́ẹ̀ lágbára ń bẹ nínú ìṣẹ̀ṣe. Mo fi ọba tó ní ẹ̀mí, mo fi ọba tó ní ẹ̀mí mi búra, agbára ń bẹ nínú ìṣẹ̀ṣe tó pọ̀. Ṣùgbọ́n ó ní báwọn bàbá yẹn ti máa ń lò ó, ó ní bí wọ́n ti máa ń ṣe é. Ní Nàìjíríà tá a wà yìí, Nàìjíríà la wà yìí, ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú wọ́n lọ spiritual, ọ̀pọ̀lọpọ̀ eléyìí wọ́n mọ̀ pé nǹkan kan bẹ tí ń jẹ́ ìṣẹ̀ṣe, but sánbà yín gbé síta, sánbà ìbéèrè ni o, sánbà yín gbé síta. Babaláwo míì mọ senator, babaláwo míì mọ honourable, babaláwo míì mọ president, babaláwo míì mọ governor. Ó mọ̀ on his own, ó mọ̀ láti fi protect his family tiẹ̀ pé irú tó ṣẹlẹ̀ síta lọ́lọ́ yìí, tó bá jẹ́ pé ọmọ alágbára kan tó jẹ́ pé bóyá nísìnyí, bóyá irú ẹnìkan ló bí, kí mọ́ dákọ ẹnìkankan, pé èèyàn ńlá kan ń ló bí nínú ìṣẹ̀ṣe, wọ́n á mọ bí wọ́n ṣe pè tí wọ́n ti tẹ̀ mọ́lẹ̀. Kò sólúwà ẹ̀, wọ́n ti tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀ ní gbọ́n kankan, ẹ yá sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ torí pé wọ́n mọ̀ pé à lágbájá àìlẹ́ni mọ̀sánká mú kíkan, kí ló ṣẹlẹ̀? Ọmọ rẹ lọmọ yìí, wọ́n mọ̀ way forward. Yàtọ̀ sí pé à ń dáwó, à ń lọ lónìí, à ń lọ lọ́la, à ń lọ lọ́túnla. Wọ́n mọ èèyàn yẹn fún tara tiwọn, service interest. Kànràn kó wá wúlò fún gbogbo ìtànpè níṣẹ̀ṣe, irọ́ ni o, kò wúlò. Ó wúlò fún tara tiwọn, ó wúlò fún tara tiwọn. Ṣùgbọ́n ọjọ́ tí ìṣẹ̀ṣe bá di wípé bóyá ìjọba òkè ní Ọ̀yọ́ State, gómìnà Ṣèyí Mákindé, adániwáyé kọ́ ló ń jẹ́ kí wọ́n gò lẹ́mìí kó dáadáa fún wọn lọ. Àwọn làkọ́kọ́ tó ní o ìṣẹ̀ṣe de o àfúnyín lọ́yọ́ State. Ṣé gómìnà sáwọn nìkan wọn kọ́ sí gómìnà ni? Ẹ tẹ́yìn bàbá yìí ò bá jáwọ́, tẹ́ ẹ bá dẹ̀ ń lọ wípé aláwọn nǹkan yìí.
A tún nílò yín ṣiṣẹ́ rí. À ń búra wa lórí social media, à ń jáde, mò ń ṣépè ẹ̀ẹ́n mùsùlùmí alákatakítí kíní kan kò lè solve problem ta ni. Èmi ò sì like àwítúnwí asán, mi sì mọ̀ yẹn bú kí wọ́n jáde kí n mọ̀ ṣépè. No, mo ní home training jù yẹn lọ, mo dẹ̀ ní tí mò ń wò tí mò ń lé jù yẹn lọ. Kí ni way forward? Problem táwọn oníṣẹ̀ṣe ní ni pé àwa recognize lọ́ndà ìjọba. Kò yẹ yín. Oníṣẹ̀ṣe mélòó ní mẹ́ senator? Oníṣẹ̀ṣe mélòó l'honourable? Oníṣẹ̀ṣe mélòó ló ti vote fún gómìnà tó ti wọlé? Ẹ ṣe jẹ́ àfarabalẹ̀ káwòrán, ká gbé àwọn ìgbésẹ̀ yẹn, káwájọ wà lókè tá a bá ní hara wa lè mọ̀ mẹ́. Ṣùgbọ́n o, èmi mọ̀ pé bí ẹ ká lẹ́lẹ́ káàárọ̀ ń bọ̀. Ẹ̀yin tẹ́ wọ́n wà nípò yẹn, ẹ̀yin lẹ lè ṣe láì ṣe pé ájà lónìí, ájà lọ́la, á ṣe pé á ṣe gbá. Àgbáfìfo lọ́pọ̀lọpọ̀ oníṣẹ̀ṣe nowadays, àgbáfìfo tí kàn ń pariwo tí ò lè pa tata, yóò sì lóun pààyàn. Ẹ̀yin tẹ́ bá bínú, ẹ má bínú, nothing concern me, kó kán mi. Ilé ìwé tèmi lọ, ká bẹ̀rẹ̀ láti àkọ́bẹ̀rẹ̀, Christian ni. Ń gbọ́ débi gíga, Christian ni. Kò tán, kò tán. Ẹ̀yin oníṣẹ̀ṣe, we need to support ourselves. A ní láti plan fún future wa, ọ̀la wa. Nígbà kan wọ́n tiẹ̀ lọ́wọ́ oníṣẹ̀ṣe, ọmọ oníṣẹ̀ṣe kàwé, wọ́n ń kàwé o, ṣùgbọ́n mélòó tó kàwé nù yín ló ṣiṣẹ́ lọ́ndà gọ́ọ̀mẹ̀ntì? Ẹlòmíì kàwé torí pé kọ́mọ̀ bá ṣì tiẹ̀ ní ń ṣiṣẹ́ fa ẹ̀mẹ́kù wá ẹ̀mẹ́ràn wá, ẹ̀mẹ́kù wá ẹ̀mẹ́ràn wá, torí tálẹ̀ tó bá dé tí ò gbọ́ Yorùbá kó lè speak. Mélòó lólógun sójà? Mélòó lọmọ oníṣẹ̀ṣe ti mẹ́mẹ́ tó lọ sí sójà? Pé lọ́ọ̀yà ni mí o, ọmọ oníṣẹ̀ṣe mélòó ló ti kẹ́kọ̀ọ́ gboyè tó ti di lọ́ọ̀yà? Àwọn Ìlọrin fẹ́ bá wa fa case, gbogbo lọ́ọ̀yà pátápátá mùsùlùmí ni gbogbo wọn. Ẹ sa oògùn tí ó sùn yín, mùsùlùmí gbogbo wọn. Adájọ́ tó fi sórí seat is a Muslim. Ẹ̀yin náà fọ̀rọ̀ ara yín wò, tó bá kanrú yín tẹ́ ẹ jóníṣẹ̀ṣe, tá a jóníṣẹ̀ṣe pé ókè o, gbogbo ń tà ń ṣe láti jọ yìí, oníṣẹ̀ṣe ni lọ́ọ̀yà wa, adájọ́ tí ò dá oníṣẹ̀ṣe ni, báwo náà ṣe mọ̀ ṣe? Ta ni wọ́n fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ ara rẹ̀? Ta ni wọ́n fún ní ọkọ́ tí ò ní roko sọ́dọ̀ ara rẹ̀? Àwọn à ń pariwo, wọ́n yẹn wá jẹ, wọ́n yẹn wá jẹ, tó máa yẹn wá jẹ tán, wọ́n tún yẹn wá dànù. Wọ́n yẹn wá jẹ oríire sí ni, wọ́n máa yẹn wá dànù. Ẹ́ torí wípé nínú ìrìn àjò yìí tí ń bẹ ńlẹ̀ yìí, àìmọye cases tó ṣẹlẹ̀ tó pé ẹlòmíì tó yẹ pé olóṣèlú ni, wọ́n lè ní àmọ́mọ́ honorable lágbájá, mọ́mọ́ senator lágbájá, fóònù ni ó jẹ call, a lot of problem máa jẹ call. Tá a bá sọ̀rọ̀ education, ẹ má pè MTN mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Education wa tá a sọ pé a ní education, pé à ń sọ̀rọ̀ nípa education, Muslim, Christian, nípa ọ̀kàwé oníṣẹ̀ṣe tó máa ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ rẹ̀ ló kù. Ó wá kú kán pọ̀ ńbẹ̀ kán fọ́ sí lọ́ọ̀yà, ó kú kán pọ̀ ńbẹ̀ kán fọ́ sí forces, ó kú kán pọ̀ ńbẹ̀ kán gbégbá, ká jà fún ipò yẹn, káwa náà jọ wà ńbẹ̀ pé bá a ti ṣeré, bá a ti ṣeré. Ibi tá a bá ti jọ tọmọ ìjọba méjì bá ti jọ jà, ìjọba ó yanjú ẹ̀ fúnra wọn ni. Tó bá ti di bloody civilian, ìyà jẹ nìkan jẹ nìkan lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa dòní ọmọ oníṣẹ̀ṣe tá a jẹ́ pé ẹlẹ́sìn àbáláyé ni wá. Tọ́rọ̀ mi yé yín, tá a bá lọ sílé ìwé Kírísítẹ́nì, á lọ ti mùsùlùmí. Tó níṣẹ̀ṣe mélòó ló ti wà? Àwọn kan wọ́n náà ti wà, àwọn kan ti ń ṣe gbá, àwọn kan ti ń ṣàwò mélòó. Ṣé school, ilé ìwé gbọ́dọ̀ jẹ́ yọkà àbí méjì kan sọ pé àwọn nílé ìwé, àbí mẹ́ta, kọ́dà kò gbọ́dọ̀ jẹ́ márùn-ún káwọn sọ pé à ní school. Mélòó ní bẹ n'Ìbàdàn? Mélòó ní bẹ lọ́yọ̀ọ́? Mélòó ní bẹ nífẹ̀ẹ́? Mélòó ní bẹ lẹ́gbàá lógùn? Ẹ̀dẹ̀ adẹ̀ lólówó, a ní ọlọ́rọ̀ tó jẹ́ pé yàtọ̀ sí olówó, ọlọ́rọ̀ tó wà òkè, tó wà òkè.
Tó yẹ kó jẹ́ pé ogun ẹ̀sìn àkọ́kọ́ nígbà táwọn mùsùlùmí máa mẹ́sìn wá, ẹ̀sìn kínní kan tí Kírísítẹ́nì ó tàn yín, wọ́n ní ẹ mọ́ ọmọ wá sí school. From there, wọ́n dá churches sílẹ̀. From there, Muslim church. Láti ibẹ̀ lọ, àwọn akọrin kẹ́gbà tá a wà ní school, down down Satan, up up Jesus. Àwọn ọmọ oníṣẹ̀ṣe àjọ kọrin yẹn ni. Torí wípé kò yé wa lára ń tà dẹ̀ nídìí ní ká níyẹn. Tí ilé ìwé kan gbòógì bá wà pé à ó wá ń fọ́n kálé tán, gbogbo ọmọ ìjọba gẹ́gẹ́ mọ̀ pé ọmọ oníṣẹ̀ṣe pọ̀ nílé ìwé. Nígbà wọn bá withdraw ní Muslim tán, withdraw lọ́dọ̀ Christian, tó jẹ́ pé tiwọn náà ń ṣe, mélòó ni ó kù? Bóyá àwọn recognize àbáwọn ní recognize wa, ṣe bá jọ mọ̀ wò ó. Ṣùgbọ́n ìlú òun ó fún wa tá a bá ṣe ló ń dàjọba, ìyẹn bá yé wa jẹ́. Ìlú la fẹ́ gbà, ìlú la fẹ́ gbà. Ẹ jẹ́ ká yẹ ibẹ̀ yẹn wò ká tó sọ pé wọ́n ṣe tiwa. Ẹ jẹ́ ká yẹ̀ wò. A ní láti think. Mo fọlọ́run bá tó ní wá bẹ̀ wá. Ẹ jẹ́ kí ilé ẹ̀kọ́ pọ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti lówó, tẹ́ ẹ dálẹ̀, ẹ dálẹ̀ kó jẹ́ ti tradition. Arógún ẹ̀sìn ní. Wọ́n tó social media, ká máa ṣépè fúnra wa o, ká máa búra wa kọ́ o. Lack of home training ìní ń darú ẹni bẹ́ẹ̀ láàmú o. Èébú tó bú mi kò lè dùn mí. Social media fi ń trend ni. Ha, alágbájá ti bú ọ, èmi náà lọ bú padà. Ìyẹn ò lè ṣe sóore sínú ẹ̀sìn. Lágbájá ti ṣépè fún ọ. Èmi náà lọ ṣépè fún padà. Ẹ kò lè ṣe sóore fún wa nínú ẹ̀sìn. Christian bẹ̀rẹ̀ tiwọn láti bí àwọn nǹkan kan tá a need. Mùsùlùmí ṣe tiwọn láti bí àwọn nǹkan kan tá a need. School tó sì ti pọ̀ jù ní Nàìjíríà ń sìn, Christian ló ní. Yes, Christian ló ní. Ẹ̀yin ló kù mùsùlùmí. Àwa la lóòjù. Ìròrí wa dẹ̀ ló jẹ́ ká lò. Ìròrí wa. Oníṣẹ̀ṣe tó graduate wà náà, tó graduate, tó kẹ́kọ̀ọ́ gboyè. Yes, tó kẹ́kọ̀ọ́ gboyè. But kí ni impact wa? Kí ni impact wa? Agbára mélòó la ní nínú constitution Nàìjíríà? Yorùbá lọ́dọ̀ pé tá a bá lẹ́ni mọ̀sán, èyí ò mú kíkan. Tó o bá ti lẹ́ni kan, ẹ lọ́lọ́ ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ti jókòó pé a fẹ́ sọ àbádòfin báyìí. Ó ní ẹ̀sìn Christian Muslim ló wà ń bẹ̀. Àfàwọn àwọn mùsùlùmí àti Christian yìí tó jẹ́ pé wọ́n wá náwó fẹ́yìn oníṣẹ̀ṣe, wọ́n ń ṣoògùn lọ́wọ́ yín ló tún kù. Wọ́n yé sọ oníṣẹ̀ṣe. Ẹ bá mi tẹ like and love, flag tí ń wọ̀. Torí ìdí èyí, a ní láti think, a ní láti mọ̀ pé n tó kàn, gbogbo ìjà lónìí, ìjà lọ́la, kinní kan lónìí, ìyẹn nìkan ò lè solve. Ìyá wa kan pòwe pé ẹ wọ́n ní ifá gba yé lọ. Nowadays, ẹ bá mi tẹ like and love, ẹ jọ̀ọ́. Ẹ ọ̀gbẹ́ni tí nínú ẹ̀kọ́ tá a kọ́, wọ́n lè bú wa, wọ́n lè ṣépè, wọ́n lè ṣe gbogbo ẹ̀, kò túrun lára wa, kò lè ràn wá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wà focus, ká dẹ̀ determine. Ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo láàní ní lọ́ọ̀yà mélòó la tíì ní ọ̀tá lọ́lọ́run. Ṣé lọ́ọ̀yà olóbì lóníṣẹ̀ṣe ni àbí lọ́ọ̀yà Bams? Ṣé lọ́ọ̀yà olóbì lóníṣẹ̀ṣe tó jẹ́ ọmọ babaláwo àbí lọ́ọ̀yà Bams? Ẹ dá mi lóhùn. Lọ́ọ̀yà Bams àtàwọn. Ǹjẹ́ mọ̀ wípé lára àwọn lọ́ọ̀yà táwọn mùsùlùmí wọ̀nyí lò, lọ́ọ̀yà míì tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó kún tó fara ẹ̀ kalẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ́.
Bàbá wa Fáyẹmí Àyìndé Ẹlẹ́bùúbọn, wọ́n kọ́ school kan láti bí ọdún 2 3 ní ìsìn nílùú Òṣogbo, wọ́n pè ní Ìkìtúkù Comprehensive College. Wọ́n pè ní Ìkìtúkù Comprehensive College. Wọ́n yìí parí ẹ̀dùn. Support mélòó ló lọ ẹ̀jọ̀ wọ́n ti ń flag mi. Supporter mélòó ni wọ́n rí? Yóò ṣòro kan tó rí supporter torí pé kò yé wa, kò yé wa. Tí wọ́n bá búfá, aró mọ̀ ta wá, á mọ̀ gbọ̀n. Kò sí èébú tó lè bú àwọn òrìṣà wa láyé yìí tó lè mú wọn mọ́ jẹ́ bẹ́ẹ̀ mọ́. Way forward lọ́nà àbáyọ. Kí ni way forward? Kí lọ́nà àbáyọ? Lára ọ̀nà àbáyọ ni pé káwa náà ó ti ẹsẹ̀ bọ ibẹ̀ yẹn. Adẹ̀lẹ́yìn tẹ́ kàwé, tẹ́ jágbàlagbà, tẹ́ ti wà òkè nínú tradition yìí, tó jẹ́ pé ó easy fún yín láti ṣe àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹ ní wo ariwo ọjà, ẹ ní wo pé kí la yóò sọ nípa yín. Ẹ̀yin ẹ dálẹ̀ káwọn máa polówó ẹ̀ síta. Kódà mùsùlùmí máa mú wá sí school oníṣẹ̀ṣe, Muslim yóò withdraw ọmọ ẹ̀, yóò withdraw ọmọ ẹ̀ nílé ìwé tí ń lọ, yóò padà mú wá sí ilé ẹ̀kọ́ tí gbogbo ẹnu mo fi sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ dálẹ̀ kọ́mọ yẹn wá kàwé, kó mọ̀ sí wẹ bẹ́ẹ̀. Ó bẹ̀rẹ̀ láti ibi tó ti kọ́ ní school. Ẹ̀kọ́ lé mélòó ọmọ mi látàrí aago 6 àbí 7 tó bá ti wà ní school, ó di 6 ìrọ̀lẹ́ kan tó lọ mú. Gbogbo ẹ̀kọ́ ẹ̀ pátá school ni. Bàbá rẹ̀ ó wọlé lóru, ìwọ̀nba ẹ̀kọ́ kókàndínlé kó ṣeré lásán. Ẹ bá mi tẹ like and love kálẹ̀ avoid flagging. So àwọn nǹkan yẹn lèmi kàn bẹ ẹ̀yin àwa oníṣẹ̀ṣe, ẹ̀yin tẹ́ jù wá lọ nínú ìṣẹ̀ṣe, ẹ ràn wá lọ́wọ́. A nílò school kó pọ̀, ẹ nílò láti fọ́n ọmọ sí under government kó pọ̀. Wọ́n la ní lọ́yà. Ok, tá a bá ní lọ́yà, àìmọye lọ́yà tó jẹ́ pé ah, mùsùlùmí ọmọ mi tán, lọ́yà mi tán fún lówó, ó ń bẹ nínú muslim tó jẹ́ pé kóòtù tàbí case ta lọ́lọ́ yìí, wọ́n fún lówó, ó kàn wá láti wá dúró níwájú adájọ́ káyé lè mọ̀ ọ́, tó ń ṣiṣẹ́ fún pé ok, I'm a Muslim, because of I'm a Muslim tó fi ṣiṣẹ́. Láti ibẹ̀ lọ, ayé máa mọ̀ náà, ayé máa mọ̀ náà. Lọ́yà Babs sóun ló níṣẹ̀ṣe ni àbí lọ́yà olóbì? Ṣùgbọ́n àwọn aláìkí ká máa parọ́ fúnra wa, ká tara wa, ká máa tara wa, ká máa parọ́, ká máa pa irọ́, irọ́ burúkú. Kóyẹ yín, ẹni tí wà bínú kó bínú, ìròrí wo papọ̀. Aláàní nǹkan àní ń bọ̀ lọ́wọ́ wíẹ̀ tó dúró níwájú adájọ́ pé òkè o, ní tí mo jáde tó dẹ̀ kóòtù òpin pé nǹkan báyìí, nǹkan báyìí o, tẹ́ẹ̀rí ní court, tẹ́ẹ̀rí ní court. Gbogbo àwọn tẹ́ ẹgbàá yẹn ń sanwó fún wọn ni. Lọ́yọ̀ olóbì ń gbowó, lọ́yọ̀ Babs ń gbowó náà, tẹ́ẹ̀rí wà fún. Ṣùgbọ́n àwọn nǹkan tó bá yẹ ká ṣe So mo bẹ̀ wá, ọba tó ní wá, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n ṣẹ̀dẹ̀ rí àwa oníṣẹ̀ṣe tá wà lórí social media tá à ń bá tí à ń fún ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí wọ̀nyí ní èsì. Mi ò ní ká mọ̀ ṣiṣẹ́ wa o, fọ́rọ̀ mi yé yín, mi ní ká mọ̀ sọ̀rọ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n máa rí ẹ̀kọ́ ilé lára wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa rí ẹ̀kọ́ ilé àtobìnrin àtọkùnrin wa, ẹ jẹ́ ká rí ẹ̀kọ́ ilé lára wa. Mo fọlọ́n bẹ̀ yín, tí èèyàn bá ń wẹ̀ nílé ìwẹ̀, tí wèrè bá kaṣù èèyàn, tó bá wá bọ́ ta ní hòhò, tó raṣọ wọ̀, tó wá ń lé wèrè lọ, ìwọ gangan ti ya wèrè ni o. Mo bẹ̀ yín ni o, ẹ̀yin tẹ́ bá bínú ẹ bínú o, mo bẹ̀ yín ni o. Ẹ dákun torí Ọlọ́run ọba tó ní wá, ẹ dákun torí Elédùmarè, mo bẹ̀ wá. Ẹ jẹ́ ká mọ bàbá fún wọn lésì, bó ti wù kán ṣépè fún wa tó, bó ti wù kí wọ́n mọ ro burúkú rò wá tó, kò lè ràn wá. Ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn bá máa sọ fún wọn, àwọn tí ó máa wò wá, ẹ jẹ́ kí ẹ̀sìn wa máa wò wọ́n ṣe má ya aláka. Okay sir. Okay. Okay. Ẹ̀hìn báwọn lóró kan tá à ń fún.
Ok, ọ̀dà ọba. Ó láìsàn kọ́ làwọn fẹ́ fi ṣe pé àtàárọ̀ láti ṣe tó sọ fún mi nù. Ọ̀dà, ọ̀dà sà, ọ̀dà, yes sir. Ọ̀dà sà. Ọ̀dà ọba. Lọ́bẹ̀, ọ̀dà sà. Bẹ́ẹ̀, ọ̀dà sà. Yes sir. Ọba tó ní wá yóò dúró tì wá, ò ní ṣìṣe. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló ń gbé lọ. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ wa kí yín, ẹ̀yin tẹ́ understand wa kí yín, ẹ̀yin tó jẹ́ pẹ́pẹ́sẹ̀ lọ́ máa rò ó ni pé kí lọ́mọ náà dáadáa yìí sọ akẹ́yìn náà, ojú òní tiwa. Ṣùgbọ́n tá a bá rò dáadáa, á mọ̀ wípé ẹni tó ti sọnù ó ti pọ̀, ẹni tá a ti láàkì ó ti pọ̀, àfi ká ṣàwárí ẹ̀. Mo f'Olódùmarè bẹ̀ wá, ojú kò ní tiwa ọláṣẹ lọ́wọ́ Elédùmarè. Àwọn àbí kanjọ kan wọn ní tá a bá fẹ́ lo lọ́ọ̀yà, tá a bá ní case pẹ̀lú mùsùlùmí, á lo Christian, tá a bá ní case pẹ̀lú Christian, á lo Muslim. Can't you see? Wọ́n sì sọ fún wa pa ní lọ́ọ̀yà oníṣẹ̀ṣe. Ẹ mọ̀jà tanra wa, kẹ́ ẹ jẹ́ ká tètè ṣe tó yẹ ká ṣe, because tó bá ń tàn ọ́, mọ́ tara rẹ o. Bàbá mo gbà, téèyàn kan bá ń parọ́ fún ọ, ìwọ má parọ́ fún rẹ. Èèyàn lè parọ́ fún ọ, ìwọ ni o má tara ẹ. Ojú kò ní tiwa. Gbogbo ẹ̀yin tẹ́wọ̀n àgbà Fáṣọlá abúlé àgé, mo kí yín. Ẹ̀sán Babájídé, mo kẹ́ everybody wa, gbogbo wa pátápátá, ojú òní tiwa. Ìṣẹ̀ṣe, àwọn tá a lack ó pọ̀ nípa education, àtúnṣe ibẹ̀. Ẹ̀yin bàbá wọ̀nyí, mo dẹ̀ kí bàbá wa Fáyẹmí Àyìndé Ẹlẹ́bùbọn náà. Ọba tó nílé ayé yóò ràn yín lọ́wọ́. Ìgbéga, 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 ìgbéga láṣẹ lọ́wọ́ Elédùmarè. Àtẹ̀yìn tó kù tẹ́ nílùú ìròrí kan ni bàbá yẹn rò ká tó dá ilé ẹ̀kọ́ kalẹ̀, kó tó sọ pé kí wá fún yín scholarship, ẹ̀yin báyìí báyìí báyìí. Ẹ so èmi wà full support. Mo lérò pé irú nǹkan bẹ́ẹ̀, ó yẹ káwọn oníṣẹ̀ṣe support, even ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ wà nílẹ̀, ká gbé nǹkan yẹn ga. Tá bá tún rírú mi bẹ́ẹ̀, ká support ẹ̀ kó ga sókè. So tó bá ti ń lọ bẹ́ẹ̀, ẹ rí i pé díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀, àwọn nǹkan yìí ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó máa máa gbọ̀nù. Àwọn ìyà tẹ́yìn wò gẹ́gẹ́ bí ìyà yóò mọ dẹ̀rín. Ṣùgbọ́n tá a bá fi bẹ̀ yẹn wò ó, ọjà àìmọye owó tọ́pọ̀lọpọ̀ ti ná. Tá a bá ti bẹ̀ yẹn wò ó, ẹ má jẹ́ mi ò parọ́ fún yín o, yóò mọ continue ni o, yóò mọ continue ni o. Ọ̀pọ̀lọpọ̀ àtàdéwà tá a ya blogger orí social media, ẹ jẹ́ ká fọpọlọ ṣe o. Èmi ò ní wọ́n sọ tó bá wù wá o. Èmi kọ́ mo ní data, èmi kọ́ mo ní fóònù yín. Ẹ jẹ́ ká fọpọlọ ṣe o. Ẹ yóò do nídìí ni o. Tí ìdí bá bàjẹ́, yóò di tó ń di ni o. Ọ̀pọ̀lọpọ̀ tí wàá ń bẹ nínú ìṣẹ̀ṣe ní tí fa kọ́ wa ọpọlọ. Bàbá mi ní ọmọ kọfẹ́ ní ògbọ́n ẹ ṣí èrè yẹn kan kì í gbóhùn Ọlọ́run. Bí èèyàn bá bú mi, téèyàn bá sọ̀rọ̀ sí mi, tí ń bá fún ní èsì padà, mo mọ òwe, mo mọ ọ̀rọ̀ tó jẹ́ wípé ọ̀rọ̀ mi ò ní ta béèyàn méjì láyé, òun ni mo bá wí. Yes, tí màá fi bá wí, torí pé Yorùbá sọ pé wọ́n ń so lè bú àgbà, wọ́n ń so lè bú àgbà. Ẹ jẹ́ ká ṣe làákàyè, ẹ jẹ́ ká máa ro brain. Òní kọ́ ló ti bàjẹ́. Ẹ̀yin torí ní kẹ́ gbìyànjú kẹ́ ẹ tún ṣe, ojú kò ní tiwa. Ẹ a lè tẹ́ ayé lọ́rùn, àwa náà sì wá ìtẹ́lọ́rùn ayé. Ohun tó bá wù kálukú ni kó sọ. Ṣùgbọ́n èmi mọ̀ wípé bó pẹ́ bóyá, òdodo farahàn. Àwọn oníṣẹ̀ṣe, ẹ̀sìn téèyàn ṣe, bọ́n bá kọ́fá, yóò ní làákàyè, yóò gbọ́n. Tó bá mọ̀ pé tó bá tẹ̀lé ṣẹ̀ṣẹ̀, tó farabalẹ̀, tó gbọ́n tí ń bẹ nínú ẹ̀, èsì sọ̀rọ̀ rẹ̀, ìgbé ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ láwùjọ yóò yàtọ̀, torí wípé akẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ ni wọ́n ń pè ní níbẹ̀ nínú Ifá. Ìmọ̀ ìjìnlẹ̀ tó gbọ̀ngbọ́n, tó mú òye lọ́wọ́. Ṣé wàá rọ́pọ̀lọpọ̀ àwọn lawyers Muslim, lawyer Christian, kìnìún kan alágbára kọ̀ọ̀kan yìí, wọ́n mọ̀. Ẹ wá wo ibi tí wàhálà tún wà fún àwọn oníṣẹ̀ṣe. Ṣe ń gbọ́? Ibi tá a ti gbọ́dọ̀ careful, téèyàn babaláwo bá Ifá ò fààyè gba pé lágbájá wá tẹfá lọ́dọ̀ mi, àbí mo tẹfá fún lágbájá, àbí mo ṣáájò fún lágbájá. Kẹ́hìn tó ní làákàyè nínú oníṣẹ̀ṣe, kẹ́hìn tó kẹ́kọ̀ọ́ ní tífá wí nínú oníṣẹ̀ṣe, kó wá bàtà, kó wá ní à lágbájá, ibi mo mọ̀, ibi mi mo tẹfá fún ọ. Ifá tá a kọ́ ò fààyè gbà. Kò tó tán. Ẹ wo problem ta ni. Ṣe bẹ́ẹ̀ mi ni igi lẹ́yìn ọgbà rẹ? Ṣe bẹ́ẹ̀ mi ni kinní kan? Kò fààyè gbà fún wa. Ẹ kò fààyè gbà fún wa. So torí ìdí èyí, ẹ jẹ́ ká careful, ẹ jẹ́ ká careful, ẹ jẹ́ ká careful, ká ṣe tó bá tọ́ lásìkò tó tọ́. Ọ̀rọ̀ ẹnu lásán Ìjìjàngbara, àjọ para wa, àjọ jà, àbúra wa, kò ní help kankan tó lè ṣe fún ṣẹ̀ṣẹ̀, kò ní help. Majority of people, wọ́n á kàn wò ee ọ̀pọ̀lọpọ̀ fans kan pàtẹ́wọ́ ni wọ́n wà fún. Good of you, sir. Hey, béèyàn bá lórí social media sí sọ̀sọ́kùsọ, yóò ní fans, wọ́n máa pàtẹ́wọ́ fún wọ́n máa sọ nìyẹn. Àdẹ̀lẹ̀ fẹ́rú ẹ̀ kù ẹ́ irú àwọn onírànwọ́ èèyàn bí ìgbín ní ègbín. Ẹni a bá sọ fún tó bá sì gbọ́, ó kù sọ́wọ́ ẹ̀. Etí ò bá sì gbọ́, ó kù sọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n o, ìtì bí ni yóò béèrè tó bá dọ̀la tí ì bá sọ tí ṣẹ̀ṣẹ̀ débi èyí ayé ọjọ́ wọn àná, irú èyí wáyé bí àdúpẹ́ ṣẹ́bẹ́ diaspora pátá, àwọn rí lé, wọ́n ròde, wọ́n rí iná, wọ́n ti jáde, wọ́n ti mọ̀ wípé à wọ́n mọ̀ tún wọ́n mọ̀ sí nípa ogun, problem tó solve problem. Ibi tọ́lómi ti lo tàbátọ̀ nípa ẹ̀sìn nínú problem tá a tún ní ní Nàìjíríà, kì í ṣe pọ̀pọ̀lọpọ̀ dọ́lọ́ mọ̀ bóyá Muslim ní ọ̀tọ̀ ológun tó ti gbé síwájú pásítọ̀ títí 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 tí ò sẹ́ ọdún bá gbé lọ́dọ̀ oníṣẹ̀ṣe tán bá bá ṣẹ́ oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe lọ́lọ́run wà. Ọjọ́ ìlú mi bá gbé ogun ìṣẹ̀ṣe lọ sọ́dọ̀ mùsùlùmí, ọ̀dọ̀ aláà lọ́lọ́run wà. Bí wọ́n ti ń ṣe Nàìjíríà nìyẹn. So ọba tó ní wá yóò dúró tì wá o. Mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣe, ogbó àtọ́ àsúrè wòrò fún ibi tí kálukú kù sí ẹ̀tún bẹ̀ ṣe. Gbogbo àwa tá a sì ń wò pé nítorí ẹ̀sìn tá a lè torí ẹ̀sìn pa para wa, apara wa jà ní.